Kírin kírin jìgì o, ẹ wá wo gbogbo ara wa, ẹ wá wo gbogbo ara wa. Bóyá wà la mú un tójú nù. Kírin kírin jìgbín o, kírin kírin jìgbín o. Ṣadé, gbọ́lódà.
Èmi ń lọ mọ́sálásí ni.
Ó dáa o.
Orí wo lẹ́ ń kan náà?
Kírin jìgbín.
Ṣé mo lè wá bá yín ṣeré? Ẹ ṣe mọ́kàn ṣé bá ṣe ń kọ́ nìyẹn.
Ó dáa, ó kọ̀ wá o.
Kírin kírin jìbí o. Kírin kírin jìbí o. Ẹ wá wo gbogbo ara wa. Ẹ wá wo gbogbo ara wa.
Rihanna kọ́ yìí.
Bàbá àmọ́ ọmọ wọn ni o.
Awuzubilayi. Rihanna ló ń ka kírin jìgbín. Rihanna.
Òun ni o. Ọlọ́run la.
Rihanna. Rihanna. Nígbà tí mo fẹ́ kúrò nílé, ibo mo ní kó lọ? Inú súrátù wo ni kiri àbáṣán? Inú súrátù wo ni kiri jìgbín wà?
Kò sínú súrà, kò sínú àdìsí.
Tẹkùn láà. Ọ bẹ̀rù Ọlọ́run. Ńgbà tó tiẹ̀ bẹ̀rù èmi òbí tí mo bí ọ, báwo lọ sí fẹ́ bẹ̀rù Ọlọ́run?
Ẹ tiẹ̀ wàá mọ tó ṣe mí lè mọ̀ ni pé a ti gbọ́ pé ọmọ mọ́ mú wa òun kà kiri jẹ̀gbín tó o sì lánìyàn pé òun lọ sí mọ́sálásí.
Ìrọ̀lẹ́ ayé ni, ìrọ̀lẹ́ ayé ni. Inú sọ́ọ̀tì asiri ó ní wọlé asiri náà ní sọ́nà làbí usiri ìlànà amanu wa aminu sọ́lé àti wọ́tàwọ́sà bìlà ak wọ́tàwọ́sà bìlà sọ́bì. Oníkọ́ ọjọ́ yẹ ilé lọ́fẹ́ lọ ní àbílẹ̀ kéwù, ilé lọ́fẹ́ lọ ní àbí mọ́sálásí ẹ ọtí lọ ẹ rí ẹ̀tọ́ yìí. Ẹ lóbi ẹ wá ń ka kiri jìgbìn wájú mọ́sálásí tèmi ẹ tí n bá ka tàbá tiẹ̀ dá ẹ lànà ni, ẹ lànà ni.
Ẹ ṣe sùúrù bàbá màmú, ẹ ṣe sùúrù, ẹ dákun. Àdúrà náà la máa fi ràn án lọ. Ẹ ṣeun.
La ilaha illa anta subhanaka inni kuntu mina zalimin. Nígbà tí a ti gbàgbọ́ pé kò sọ́ba mi àfọlọ́hun ọba, ṣé kí ni ìjẹ̀gbẹ́ tán sí òrìṣà ni? Abami.
Allahu akbar, Allahu akbar. Allahu akbar.
Bó ṣe rí mo ti ṣàlàyé. Rihanna ta.
Ó tẹ̀ ní ìkọ̀kọ̀ tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín mọ́. Àwọn nọ́fìlà wo lèèyàn lè máa yàn lẹ́yìn?
Ìṣúrọ̀kì nìyẹn, tóun bá ṣẹ̀ṣẹ̀ yọ rákà mẹ́rin ni sálámù méjì. Sálámù. Òun kọ́ mi lóyún.
Bàbá mi, bàbá mi, ìjọba wo ló wà bẹ́ẹ̀? Bàbá mi, bàbá mi, bàbá mi.
Kí ló dé? Ẹ gbọ́, kí ló dé bò ló jẹ́? Kí ló dé?
Ẹ̀gbọ́n mi ti jùlẹ̀. Ẹ̀gbọ́n mi ti jùlẹ̀.
Iná jẹ́ mi! Iná jẹ́ mi! Iná jẹ́ mi! Yẹ́! Yẹ́! Iná! Iná lọ! Ẹjẹ́ lọ! Ẹjẹ́ lọ! Tani ó ṣe bàbá fọmọ mi? Tani ó ṣe bàbá fọmọ mi? Tani?
Ṣadé ọkọ mi Àríkẹ́. Ọmọ ọlá yóò kúkú dáa fún ọ. Sórí kiri ju tàná lọ o. Bó ṣe kiri lánàá, bó ṣe tà lánàá, bẹ́ẹ̀ náà ni kò ṣe kiri lẹ́nu kó o ṣe tà. Pàdé tà lágbára Ọlọ́run. Ó tà lágbára Ọlọ́run, lágbára Elédùmarè. Ọmọ ọlá káre, tètè tètè yá lọ yẹ lọ. Ọmọ ọlá káre o. Ajé á wá o. Ọ̀tà o.
Àmì ó dàbọ̀.
Ọmọ ọlá ló jẹ́ Àríkẹ́. Ó ṣe wọn kọ mi. Orí ọmọ ajé nu yóò kúkú dáa fún ọ.
Wọlé padà ní wọ́wọ́.
Ara mi ni kẹ́ ẹ wò. Ìyàwó ilé ò gbọ́dọ̀ rìn wòwò. Ara mi ni kẹ́ ẹ wò. Ìyàwó ilé ò. Ó ti rẹ̀ mí.
Kàkà kó rẹ̀ mí, màmú rẹ̀ ròdò ni.
Ara mi ni ẹ wò. Ìyàwó ilé ò gbọ́dọ̀ rìn wòwò.
Wo ni kí ló ń sọ nípa ọ̀rọ̀ kékeré má bínú? Kí ló ń sọ nípa ọ̀rọ̀ kí má bínú? Ọkọ̀ dá mi dúró àbí? Ẹ kò sí wàhálà, jẹ́ kárí honest speaking gbà ẹ̀.
Alàgbà.
Àlàáfíà fẹ́yìn náà, àlàáfíà fẹ́yìn náà.
Ó ní mi ìmọ̀ bóyá lè fún mi ní ìṣẹ́jú péréte nínú ìṣẹ́jú tẹ.
Ẹ sà, ẹ sọ nǹkan tí ẹ bá fẹ́ sọ, mo ti understand yín, ẹ sọ.
Ọlọ́run fi hàn mí wípé lóòótọ́ ẹ tóbi, àmọ́ tẹ́ ẹ bá tún ṣe oore fún ẹni tó kéré jù ní àyíká yín, àbá dára gan, torí pé Ọlọ́run á fi tú sí ọ̀nà tó tún le jù bí ó ṣe wà lọ. Àti wípé ẹni tẹ́ mọ̀ pé ó ní ìdí ìrànlọ́wọ́ ní àgbègbè yín, ẹ ṣoore fún un, Ọlọ́run á sì gbé yín ga. Alàgbà, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀.
Ẹ mú òkú bóyá nǹkan míì kù tẹ́ fẹ́ sọ.
Rárá o, ègbé ni fún ẹni tá a fi rán tí kò jẹ́, ègbé sì ni fún ẹni tá a fi rán tó ń sọ.
Pípẹ́ ni tó bá wà ní sàkání mi kí n ràn wọ́n lọ́wọ́, abẹ́ni tó bá nídìí oore látọwọ́ mi kí n ṣoore fún un.
Ní sàkání yín, ẹ nawọ́ oore sí i, ẹ ṣe fún un, torí wípé nǹkan ẹ ṣe yẹn ẹ lè rí gbà lè lọ́pọ̀lọpọ̀.
Thank you so much, ẹ ṣé gan sa.
Alàgbà, ẹ̀yin ni mò ń bá wí, ṣé ẹ gbọ́ mi?
Ẹ̀yin náà ni mò ń dá lóhùn. Àbí mi sọ̀rọ̀ sìn?
Bẹ́ẹ̀ ni ẹ sọ ọ́ sà. Àlàáfíà fún yín.
Ẹ jọ, ṣé mo lè fún yín ní bí owó kan bí i 5,000 kí n fi ránṣẹ́ yín lọ́wọ́?
Alàgbà, ọ̀fẹ́ ni Olúwa fi fún ni, ọ̀fẹ́ náà láti fi fún ni.
Tó bá pé 20 nǹkan?
Náà sọ̀rọ̀ fún mi.
Mo mú mi pé kí n fún yín ní bí i 20K.
Bàbá, Ọlọ́run á wà pẹ̀lú yín. Àlàáfíà fún yín. Ẹ wá wo ohun tí Jésù ṣe. Ẹ wá wo ohun tí Jésù ṣe.
Ara mi ni ẹ wò. Ìyàwó ilé ò gbọ́dọ̀ rí wò. Ara mi ni ẹ wò.
Bó ni ṣáájú wa.
A dúpẹ́ fọlọ́run, àlàáfíà.
Lẹ́yìn ọba tiẹ̀ ti torí ìpolówó ra nǹkan lọ́wọ́ rẹ̀, wọ́n ti torí pọ́n wara rẹ̀, wọ́n fi rà lọ́wọ́ rẹ̀. Wò ó àbá, kí ló dé? Mo ti pè ọ́ pè ọ́ pè ọ́, mo ti rán àwọn ọ̀rẹ́ rẹ sí ẹ láìmọye ìgbà. Wọ́n sì jíṣẹ́ tó kò fi wíwọ́ ṣaláì gbọ́ ni kí la dé.
Wọ́n kúkú jíṣẹ́, àmọ́ màmí ò fààyè gbà mí. Kékeré yìí lójoojúmọ́ náà ni, àfi k'Ọlọ́run kó ṣàánú.
Ọlọ́run ti ṣàánú ẹ̀, Ọlọ́run ti ṣàánú rẹ̀. Ìwọ ló fẹ́ rí. Ọlọ́run ti gbáláwo rẹ̀ kọ́ ọ. Àánú rẹ ló dúró yìí. Ọ̀rẹ́, èmi ṣetán láti ṣàánú rẹ ni mo ṣetán láti fẹ́ ọ yányán. Wọ́n wo ibì kankan, èmi náà ni mo fẹ́ ń fẹ́ ọtán yányán ni tí ń ṣàánú rẹ. À ṣé igbó orí rẹ ń kọ́kọ́ gbà ń dùnú, ń fowó dùnú, ń fowó tún ọ ṣe tó mọ̀ ọdán jù báyìí sórí bó ti mọ́lá ó tún mọ́ jù bá ń lọ. Àmọ́ gbogbo kí n gbá ó lè máa fẹ́rù mi lábàá yìí kó mọ ru kíní kiri, kó mọ ní káwọn èèyàn mọ wo kó mọ wàrà rẹ o, kí bá lè wàrà rẹ o, kí ni ń ṣàánú rẹ, wọ́n fojú fo.
Wọ́n ló máa rò.
Orí bẹ́yàn bá ń ro nǹkan, àìmọye nǹkan lèèyàn rò tí ń dí kókó. Sẹ̀mó a máa dí kókó mọ́yàn lọ́wọ́ àti gàrí. Mọ́ rò ó, àwòrán mọ́ rò ó ní òdì kókó. Sọ fún mi pé o ti gbọ́, o sì ti gbà, ká sì máa bá rìn àjò lọ.
Ẹ jẹ́ ń lọ rò, ẹ jẹ́ ń lọ rò, màá sọ fún yín.
Pàkátí kò sì ní dí kókó mọ́ lọ, kò sì ní pẹ́.
Kò ní dín.
Wọ́n dà wọ́n bá lọ rò ń gbà.
Ó dáná, ọjà mi yóò pọ̀, jẹ́ kí n tètè rí lọ́ta.
Ara mi ni ẹ o.
Olùsìn nìkan ní ojú ara rẹ lórí èèyàn. Ara mi ni ẹ wò. Ara rẹ o.
Kí ló dé? Kí ló fẹ́ kú? Ṣe bí ẹ̀ṣẹ̀ rán mi jáde sí pé kí lọ ra nǹkan wà ní? Kí ló dé? Màmí, bá mi sọ̀rọ̀, kí ló dé?
Fọláṣadé.
Màmí.
Kí ni ò tó rò? Èmi nìkan àti wọ àdágbé àdáfà, ìwọ náà ló tún ràn mí lọ́wọ́, ó tún bá mi kiri aṣọ ṣé kó wá tó rò. Kò sí kankan látìgbà tí bàbá ẹ ti kú, ṣé kó tó rò ni.
Màmí, mo fẹ́ kí n máa rò báyìí. Tí bá rò báyìí, kí ló fẹ́ kí mi máa ṣe? Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ kí n mọ̀ wípé èmi kan ṣoṣo tẹ̀bí yìí lójú ẹ̀mí yín máa dirú máa dìgbà fún yín. Gbogbo àdúrà yìí lórí mi, Ọlọ́run máa jẹ́ kó wá sí ìmúṣẹ. Ìyá yìí pọ̀ jù, màmí, ẹ má gbé mọ́ mọ́ mi wọ́.
Gbogbo nǹkan tí mo sọ fún ẹ, tó bá lè gbọ́ mi dáadáa, wà tó gbádùn bàbá yẹn, ọ̀rọ̀ etí rí tọ́jú rí tọ́jú rárá. Mi ì mú léré mọ́. Ó dá mi lójú pé mo nífẹ̀ẹ́, mo fẹ́ fẹ́, mo lè fẹ́ tọ́jú ẹ̀ ni. Gbogbo abọ́ kínní wọ́n wọlé, wọ́n bá ti ń gbélé ẹ lórí ńlé, wọ́n ṣáà máa gbé bọ́n bí èmi á máa gbà, máa sanwó ẹ̀ fún ẹ. Tó bá lè wọ̀ bá wà ń bẹ̀ kó máa wọ̀ ọ́n tiẹ̀, ṣáà wà máa gbowó ẹ̀ lọ́wọ́ mi. Mo nífẹ̀ẹ́ ni, nígbà nífẹ̀ẹ́ máa dára mi láàmú pé mo fẹ́ máa ṣe orúkọ báyìí.
Iṣu rẹ lọ́wọ́ ẹ̀, ọbẹ̀ rẹ lọ́wọ́ ẹ̀. Mo ti sọ gbogbo ọ̀rọ̀ ayé mi fún ẹ. Kò sí nǹkan kan tí mo fi pamọ́ fún ẹ. Àdúrà kí n má kábàámọ̀ òun ni mò ń gbà bí mo ṣe wáyé.
Mo fàbámọ̀ lẹ̀, èmi àti ọ̀sẹ̀ kì í sọ̀rọ̀ àbámọ̀ kẹ̀ nínú ọ̀rọ̀ tó wà lẹ̀. O ò lè kábàámọ̀, o ò lè kábàámọ̀, o ò lè súnmọ́ àbámọ̀. Wọ́n wá rí, máa fún ẹ lówó, máa fún ẹ lówó ilé ìsìn. Tó da gbogbo aṣọ yẹn lẹ, abọ́ nìkan ló máa gbé lọ lẹ́kọ̀ọ́ tó lọ fún wọn lówó lẹ, wọ́n rò pé ó tún ti ta tán. Yàrá mi àti ẹ. Wọ́n máa ṣe tó máa ṣe bẹ́yìn.
Fọláṣadé, aṣọ yìí, ìmọ̀ye tá a lè ta aṣọ yìí, Fọláṣadé, ó lè tó tèlò báyìí.
Màmí, ẹ̀yin náà mọ iye tẹ́ rà á.
Ìwọ náà mọ̀ye tara, ṣùgbọ́n mo fẹ́ kàtà níbi ìlọ́po méjì.
Màmí, múrí 5 yẹn kéré o. Ó ti jẹ́ ká ta bóyá bíi múrí 5.5.
Mo jẹ́rìí ẹ̀, mo tiẹ̀ mọ̀ dáadáa, ó kúkú tà tí ó le dáadáa.
Gbogbo àwọn aṣọ ló dá ló dá ló dá yìí, ṣé wọ́n á máa fi náà kùnà lórí mi ni?
Mo kú jẹ́rìí ẹ̀, mo mọ̀ dáadáa.
Alájẹ́ àwa Ọlọ́run máa bá wa sá.
Kí ló mú ọ? Ṣadé! Kó mọ̀ jẹ́ pé ní tí mo rò sọmọ yìí ló fẹ́ ṣe yìí o. A rí nǹkan. Fọláṣadé, Fọláṣadé, ọ̀rọ̀ rẹ tó fura báyìí o. Ṣé kìí ṣe pé o ti lóyún?
Kí lè pè?
Ti fẹ́ra kù.
Fẹ́ra kí ló ń débẹ̀?
Oyún ni.
Ah! Èmi Ọlọ́run máa jẹ èmi ò lóyún o. Mi lóyún o. Bó ni mo ṣe máa ń ta ní àbọ̀ máa ń ta mọ́ èèyàn ni.
Ṣadé, wọ́n máa ń fún yàn ní èyí rí ihe tó bá fẹ́ gbọ́.
Màmí, ò lóyún.
Mo ló lóyún. Jẹ́ wọ́wọ́ rẹ̀. Sójú mi fún mi, ó ti lóyún. Ó ló ti lóyún.
Màmí, ẹ̀wọ̀n mi ò lóyún, fẹ́ rẹ̀ mí ni.
Ó fẹ́ rí ọ. Fọláṣadé, ó fẹ́ rí ọ. Sójú mi fọ́ ni, ṣé ìmọ̀ kí ìmọ̀ kan tí ń bẹ lára rẹ ni? Sọmọdé ni mí ni. Ọ̀dà Fọláṣadé, jẹ́wọ́ fún mi. Tá ń fún ọ lóyún gan-an, mo fẹ́ mọ̀.
Èmi mo fún lóyún.
Wọ́n ló fọ́mọ mi lóyún. Ta ló fún lóyún?
Ẹ wò màmí,
Ọ̀rọ̀ yóò ń sọ̀rọ̀ tá ń gbàbí ẹni gbàgbọ́ tí tẹ́rí èmi àti ẹ̀jọ́ ń ṣe wọléwọ̀de. Àdẹ̀ tí bá débi gẹ́, mo ti bùn lóyún báyìí, ó dẹ̀ wù mí kí n fẹ́ ni.
Kí ni? Òun ló fún mi lóyún. Fún kí ni lóyún? Oyún kí ni? Mo mọ̀ pé ó yá ni. O ò lè fún lóyún, o ò lè fẹ́. Ẹ tí mọ̀ nǹkan kan.
Ẹ jọ, kí ni ọ̀rọ̀ tẹ́ ń gbàbí ẹni gbàgbọ́ tí iná? Ṣọmọdé níbí ni àbí mo járòbó? Mo lè mi mo fún yàn lóyún, ó wù mí kí n fẹ́ ni.
Bẹ́ẹ̀ ta ni. Ń gbọ́. Òun ẹ̀ kó o fẹ́. Ọjọ́ àdálẹ́. Ọjọ́ àdálẹ́. Ohun ọmọ yìí kó fọmọ mi. Bẹ́ẹ̀ni. Nínú àbàwà yìí. Yóò fẹ́. Ó di dandan yóò fẹ́ ni. Ó máa fẹ́ Ṣadé. Yóò fẹ́. Tí ò bá fẹ́ lójú yín, yóò fẹ́ lẹ́yìn yín. Bàbá náà rọ̀ lẹ wá pa. Torí tẹ bá rò bẹ́ẹ̀ máa pa mí, ìwọ àti yẹ ẹ̀ lè pa mí o. Èmi mo bímọ mi, mo sì mọ ọkọ tójú mi rí lórí ẹ o. Ẹ wà pa mí torí pọ́pọ́ ẹ mo ló bùn ọ ni. Ó yá ẹni tó o bá ṣe máa ṣe ni. Ó gbé oyún ẹgbẹ́ kan wá bọ́mọ mi o. Ìyá Gani, mo rò pé ọ̀rọ̀ ẹnu yín dání, ọ̀rọ̀ ẹnu yóò dá. Ṣadé, já lọlé, já lọlé, já lọlé, já lọ, já lọ, já lọ. Màmá, yóò fẹ́.
Mi ò dàgbà tó ni. Mi ò dàgbà tó lẹ́yìn tí bá sọ pé èèyàn báyìí ni mo gbọ́dọ̀ fẹ́.
Ó ò lè fẹ́.
Torí kí ni?
O ṣé o bàbá ọkọ mi, wo ọmọ ìjòyè wà ńbẹ̀, àwọn ọmọ ọlọ́lá wà ńbẹ̀, ó ráwọn yẹn ni. Ọmọ ní kìkìrì sẹ́yìn lọ́fẹ̀ẹ́.
Kí n tèmi àtọmọ ìjòyè, ọmọ ìjòyè ohun mi, ọmọ èèyàn jankan-jankan kankan ohun mi, jankan-jankan tèmi nìyẹn. Kí wàá ní wàhálà yín?
Ṣebí lójú ẹ̀mí mi. Ẹ àwọn náà ti sọ, wọ́n ti ní bí ò bá fẹ́ lójú mi ọ̀fẹ́ lẹ́yìn. Kò sí wàhálà, èmi ti fara mọ́. Ẹ ṣe bó ti lóyún sáyé.
Tí ni Adẹ̀bí.
Yóò lọ bí sọ̀rùn.
Kí lẹ wí sí iná? Màámi.
Ọlọ́mọdé kálùgbàdì ayé o, ká tún kówó sọnù, wọ́n ní ká máa tẹ̀ báyìí. Ṣé àbí o? Àjọkẹ́, Àjọkẹ́, ṣé o máa pòrì mi? Dákun, kí ló wá dé? Ó dẹ̀ fojú kó mi mọ́lẹ̀ tó yẹn.
Ẹ jọ̀ọ́, ta ló ń pè mí ná?
Èmi ìyá Gani ni.
Ìwọ ìyá Gani?
Èmi ni.
Jọ nítorí Ọlọ́run, ṣé wọ́n ń forúkọ ẹ̀ gbowó báǹkì ni? Sọ fún mi. Ṣé bíbí ba ilẹ̀ jókòó ìyàtẹ̀ jókòó ranù sí nígbà tí Gani ń fún Ṣadé lóyún, ṣe rí nǹkan kan ṣe sí ni? Ẹ dá mi lóhùn. Ẹ rí nǹkan kan ṣe sí mo wá kọjá wá ń pe Àjọkẹ́. Ẹ wọ ọjọ́ tí n bá tún gbọ́ Àjọkẹ́ ní ẹnu yín. Ìyá òṣìrà dáadáa yìí.
Àmọ́ Àjọkẹ́, kò wá yẹ kó o bínú tó yẹn, kò yẹ kó o bínú tó yẹn rárá, torí pé tọmọdé méjì bá wà tí wọ́n bá ń lé nǹkan, ẹnìkan ló máa já mọ́ lọ́wọ́ o. Àmọ́ ọmọ tó fún lóyún yẹn kò ṣe pé bóyá ọkàn mi, inú mi ò dùn sí wo àti wọ́ ìyá rẹ̀ àti bàbá rẹ̀, gbogbo yìí ìwà yìí bá mi lára mu, torí wà ètùtù bí àdàbà ó tẹ́ mi lọ́rùn. Àmọ́ ṣé o rọ́mọ yẹn, ó bùn lóyún ni, kò lè fún lóyún torí pé lójú ẹ̀mí mi kò ní í fẹ́.
Mo ti gbọ́ yín, bọ́ ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ìjọ́kíjọ́ tí n bá tún kọjá ń bí tẹ́ ẹ bá pe Àjọkẹ́, nǹkan tí mo máa ṣe fún yín ní ọjọ́ yẹn, ara yín àkọ́. Ṣe ti gbọ́ yín? Ìyá burúkú, ìyá òṣì, ìyá dáadáa ìyá òṣì.
Àjọkẹ́, Àjọkẹ́, mo ṣe ń jó tẹ́ òun rè o, òun ló bú mi, wọ́n bú àkọ́dà. Mo mọ̀ yìí pé tó bá jẹ́ pé ìgboro ló ti pàdé mi, àáyẹ̀yẹ́ mi ju báyìí lọ. Gani, Gani, wo aṣojú èmi àti ẹ, mo tó dáa tó ṣe rọ̀gbọ̀dọ̀.
Àkó oríire.
Ọlọ́run ṣeun.
Ó wà ní ọkùnrin àbóbìnrin?
Obìnrin ni.
Mo dúpẹ́, mo dúpẹ́ o.
Ọmọ mi ń kọ́?
Ìyá wa, àmọ́ omi ló dànù, àgbẹ̀ òfo.
Gani, sórí ibi tó bá mi dé, ó ti rí báyìí.
Wọ́n wá aṣọ pa kínní o, Elédùà ó máa fún wa ní ètò máa bá wa kalẹ̀.
Só ti rí ẹ, ó dáa náà, bámọ tèmi ń bẹ. Ẹ dákun, ṣé mo lè wọlé?
Ẹ̀yin lè wọlé, àmọ́ kókò ìyàwó kó dúró ní.
Ẹ kó yá dúró, yá dúró ni.
Kó dúró ni.
Mami! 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 Ẹ má bọ̀ báyìí. Ẹ má bọ̀.
Gani.
Ẹ dúró bẹ́ẹ̀. Ẹ má kí mi. Ẹ má kí mi. Oníṣẹ́ yín ti jẹ́. Oníṣẹ́ yín ti jẹ́. Ẹ wí bẹ́ẹ̀, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ah, abiyamọ màlẹ̀ yín náà. Abiyamọ màá níyìn. Ẹ wí bẹ́ẹ̀, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ sọ fún mi. Ẹ sọ fún mi pé oyún inú ọmọ yẹn kò ní rí bí. Ó bí o, àmọ́ ọmọ ti padà. Ẹ ṣé, mo gbọ́. Ẹ ṣeun.
Gani, gbogbo nǹkan ni mo gbà. Wọ́n sọ mí lórúkọ tá yóò sọ mí. Mi mọ kankan.
Mi ò wá mọ ohun tí mò ń sọ. Mi ò wá mọ ohun tí mò ń sọ. Ẹ múra sí. Ẹ múra sí. Ìmúlẹ̀ ìmúlẹ̀ jàre. Ìmúlẹ̀ jàre. Ìmúlẹ̀ jàre. Ẹ múra sí. Yẹ mọ̀ pé kí àkọ́ṣẹ́ mi nìyẹn. Ẹ dẹ̀ ti pa báyìí. Ẹ kí ló dé? Kí ló dé? Mo parọ́ mọ́ yín ni. Àbí mi mọ ohun tí mò ń sọ? Mo jàre.
Mi ìsáfẹ́ sọ mí lẹ́nu ṣá. Ó ṣàfẹ́ pè mí lórúkọ tá yóò. Gani.
Àǹtí mi, ẹ̀gbọ́n mi sọ fún mi pé kẹ́jọ́ jọjọ́ rọ̀ kẹ́ tó jáde.
Ara rẹ̀ rèé o, ẹ̀gbọ́n rẹ̀ tún ti bẹ̀rẹ̀ o, ẹ̀gbọ́n rẹ̀ tún ti gbèsè rẹ̀ dé o. Lélẹ̀ tí mo ti gẹ́rẹ́, tí mo ti kàn dúdú, tí mo ti wò pa ń lo òde, àmọ́ kò burú, bó bá dọjọ́ rọ̀ á mú lọ jẹ́ ń wọlé.
Àǹtí mi, ṣé ẹ ti gbọ́? Tí àǹtí Sadé tó bímọ tí ó sì.
Mo gbọ́, bó ti wọlé dùn àná, kò sí ní táàbọ̀ lọ́nfà.
Ṣẹ̀dẹ̀ ti gbọ́ wọ́n ní ìyá bọ̀dá Gani ló ṣépè fún àǹtí Sadé tó fi bímọ tó fi rí wò.
Àjọkẹ́, lẹ́nu rẹ̀ nítorí ń pọ̀ jẹ́nu rẹ̀ lọ o. Dákun, méje tí mẹ́tò bọ̀ ọgbọ́n gbogbo tó ń wí yìí o. Mọ̀ wí bẹ́ẹ̀ mọ́, ọmọ kékeré ara rẹ ní o. Mọ̀ wí bẹ́ẹ̀ mọ́ o. Ọmọ tó wíwú ẹ̀ níjọ́ kìíní àná, wọ́n bẹ́rí rẹ̀ fógun ni. Dákun, mọ̀ wí bẹ́ẹ̀ mọ́ o. Ìfẹ́ tí mo ní fún ọ ní o. Bí bẹ́ẹ̀ kọ́, n ò mọ tí n bá lè ṣe fún ọ. Ó yá, mọ̀ rẹ lẹ́yìn. Ó ní kọ́bọ̀kọ̀bọ̀ ọmọdé kékeré ní tí bọ́n lọ. Òun ló mà jẹ́ ẹranko.
Ṣadé, látàtàárọ̀ tí mo ti dé, ó ní kó yọjú sí mi. Ó dà, ọ̀rọ̀ ẹ ti yé mi. Ọlọ́run máa ṣe èyí tó dáa lágbára Ọlọ́run, èyí tó máa dúró tì ẹ́, Ọlọ́run máa ṣe é fún ẹ. Even ọ̀rọ̀ ẹlẹ́mi àti màmá ẹ̀ ń sọ nínú ilé látẹ̀ẹ̀kan. Ṣó ti gbọ́? Má kárí bọnú mọ́ o. Ṣó ti gbọ́?
Ẹ ṣeun alájà, ẹ tẹ wàá mọ nǹkan tí ń ṣe mí. Alájà, ẹ dákun, tẹ bá lè ṣèrànlọ́wọ́ kan fún mi, mo fẹ́ kọ́ ọmọ yìí kó yẹra nínú àbá wa yìí, nítorí pé kí n torí àwọn ọ̀rẹ́ rẹ̀ òótọ́ lóòótọ́ wọ́n mọ̀ pé ó ti bímọ ṣaláìsí. Nígbà tó bá yá nísìn tó tún gbàsọ ọrùn tó tún kiri wọn ló tún lọ pébi tó ti róyún he ní tó ń lọ ọbẹ̀ ibi tó ti gbóyún, tẹ bá lè bá rọgbọ́n dá sí i.
Ó dà, ìyá Ṣadé, ẹ má ṣe yọnu.
Ṣe kó làjà. Dáa, mo ti gbọ́, ti gbọ́.
Ṣe ti gbọ́? Láìpẹ́ láì jìnnà ẹ gbé sí ayọ̀.
Ẹ ṣé, ti ṣe alájà.
Fọláṣadé, má ronú mọ́ o.
Alájà, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ kú ìfẹ́ o, ẹ ní dààmú o, ẹ kí ilé o, ẹ ṣé wọn. Fọláṣadé.
Honorable Mrs. Fọ́tò yìí náà lè ń wò látẹ̀kàn. Òun ló wà ń bẹ̀ ẹ́. Ó dà bẹ́ẹ̀.
Fọláṣadé ni.
Orúkọ yẹn fine gan.
Ẹ ṣé mà.
Mo rò pé alájà ti ṣàlàyé everything nípa wa fún un.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìlú abúlé tóbi tó yìí? Feel at home. Ẹ má ro anything pé ọ̀ṣà ara wa ó ti di ẹ̀jẹ̀ wa bó ṣe wọlé yẹn. Ẹ anything tó bá fẹ́ lásìkò tó bá fẹ́ béèrè lọ́wọ́ mi, kò ṣe bó ṣe wọ̀n o. Because alájà tó mú wọn ṣèyàn bẹ́ẹ̀ sí wa rárá rárá. Ìwà wọn dẹ̀ dáa gan-an. So mo ṣọ́ pé ìwà tiwọn náà ni wọn náà wà ní, àbí?
Bẹ́ẹ̀ni.
Alájà, à ń gbọ́dọ̀ ṣe sọ pé ẹ̀fẹ̀ mú kankan, kí ló dé?
Hello, sir. Mo ti send ẹ̀ sí mail yín. No, you just check it. Ó wà ń bẹ̀, sir. Not quite long. Okay, no problem. Kò sí wàhálà, sir. Kò sí wàhálà, sir. Yes. Ẹ ṣe ni wá.
Adé, nǹkan kọ́kọ́ ẹlẹ́sẹ̀ mẹ́ẹ̀lẹ́kan nígbà tó fẹ́ kọjá. Jàǹkárí wọ̀ wà níbi tó ń yà fún. Wọn ò fẹ́ kọlu ilé. Kí ló ń ṣe tó ń gbọ̀n tó ń gbọ̀n tó ń gbọ̀n? Ṣadé, láti sìn lọ nínú ilé yìí, má máa ríra ẹ bí ọmọ ọ̀dọ̀ bí ọmọ ọ̀dọ̀. O ti gbọ́? Mo lè má lè bí ẹ lọ́mọ. But I want you to see yourself as the part of the family. Tó bá rí rẹ gẹ́gẹ́ bí part of this family, á ní bó ṣe máa máa ṣe. Irú eléyìí tó fẹ́ wojú mi, wojú mi. Irú eléyìí tó ń ṣe tó ń kúnlẹ̀ tó ń ṣe bí epo fẹ́ kọlu pílà yìí. No! Má ṣe bẹ́ẹ̀, àlejò lè wá, anybody lè wá láti ta. Mi ìfẹ́ kí anybody rí ẹ gẹ́gẹ́ bí pọ́nmọ̀dọ̀ ni ẹ́. Rìn bí ọmọ, rìn bí ọmọ. Ṣadé padà. Ọmọ nínú ilé yìí kò ní sáré. Àbí mi lówó lọ́wọ́? Mo ní díẹ̀, ọmọ olówó ń sáré rìn. Rìn bí ọmọ inú ilé kò rìn bí ẹni tí bàbá ẹ̀ lówó. Ṣadé padà. Ọmọ olówó ń wọ́rìn. Ìrìn tó ń rìn bí kan ọ̀pẹ́rẹ́tì ẹ̀ má rìn bẹ́ẹ̀, rìn gángan bí ẹni tọ́lọ́run kẹ́ tó jẹ́ wípé wọ́n jọ nílé yìí ni. Rìn. Wẹ́ ò lè máa lọ, but next time ọmọ òkè yọ̀rìn máa lọ máa lọ máa lọ máa lọ máa lọ. Àwàrí ó tún ti méré, ó ti mọ́ra. Next time tó bá tún ṣe báyìí tó bá rí bákan lára mi máa lé ẹni o. Kò sí nǹkan tó dábìí kí wọ́n tọ́ èèyàn dáadáa láti lé.
Ọlọ́run bá mi fún yín lálàáfíà. Lágbára Ọlọ́run ara yín máa yá, lágbára Ọlọ́run ayọ̀ lẹ́ máa rọ́mọ yín. Kọ́ńdẹ̀ gbàgbọ́ náà ẹ ti pẹ́ jù.
Ìyá wa, ìyá wa, ẹ dìde kí ẹ máa
Màmá, gbé. Máa gbó. Ẹ pẹ̀lẹ́.
Ìyá wa, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ ìyá wa.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ìyá wa, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ìyá wa.
Á bá yín pé òun.
Ẹ kéwèé kò lè yé yín ni ikú òdòjọ́ àrùn òdòṣù lọ́wọ́ ọmọ mi.
Ìyá wa, irú ọ̀rọ̀ wo lẹ tún sọ yìí? Ìyá wa,
Ẹ ń dẹ́rù bà wá.
Ẹ ní kú lágbára Elédùà, ẹ ní kú báyìí. Àwọn ọmọ mi. Ìyá wa, wọ́n máa wálé, ẹ fọkàn yín balẹ̀ lágbára.
Ẹ rọra sà.
Báwo lẹ́bí?
Àlàáfíà, dúpẹ́ fọlọ́run.
Jọ̀ṣọ́ ò bínú sí mi.
Rárá o.
Mo ní issue kékeré kan tí mo fẹ́ bẹ́ẹ̀ discuss, òun ló jẹ́ kí n sáré tẹ̀lé bẹ́ẹ̀. Gbogbo bí mo ṣe ń wá sílé àti gbogbo bá a ṣe ń pàdé lọ́fíìsì, mo ti take time láti observe. Mo wá rí i pé ọmọlúwàbí ni, ọmọ dáadáa ni. Òun ló wá jẹ́ kí n rò nínú mi pé mi ò mọ bó ṣe máa rí lára ẹ̀ o, but mo fẹ́ kémi àti ẹ̀ kájọ máa ríra wa, kájọ máa sọ̀rọ̀, ká ṣáàjọ kájọ mi ò.
Kò yé mi.
Ṣáàjọ lọ́dún but jẹ́ kí n la ìmọ̀lẹ̀.
Ọ̀dà ẹ wo, Ọlọ́run ní kó bá yín o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má gbàjẹ́ lẹ́nu mi. Ẹ wo bọ̀dà, ṣé ẹ mọ̀ kí mo bẹ̀rù ọ̀gá mi ni? Ẹ wo, mo fọlọ́run bẹ̀ yín ni o. Ẹ ṣàánú mi. Ẹ ṣe mí bí mo ṣe wà. Ṣé bí mo ṣe wà yìí? Mo bẹ̀rù ọkùnrin o. Ẹ wo bọ̀dà, wọ́n sọ wípé ẹni tí Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀ kò ní bá wọn bú ọba kò so o. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ṣe ti rí. Mo ti wà nínú relationship kan rí o. Ọkùnrin lọ́wọ́. In fact, mo ṣe wà yá tẹ́lẹ̀ pọ̀ ní mo ti bímọ rí.
Ọmọ náà wà lọ.
Ẹ wo, ọ̀rọ̀ tí ó pọ̀ ní ọ̀rọ̀ yẹn tí ò ń ṣe pàtàkì máa sọ sí i.
Àmọ́
Ẹ̀ ń ṣe wá rí, tó bá jẹ́ ti ọmọ bíbí, ìyẹn ò ń ṣe problem lọ́dọ̀ tèmi. Ọmọ bíbí ò ń ṣàrùn lọ́dọ̀ tiwa. Tó bá tiẹ̀ jẹ́ pé kò tiẹ̀ sí gan tó wà láyé, mi ò mind, màá gbà yín méjèèjì. But at the same time, màá fẹ́ kó bá mi take time láti ro kíní ìjọ. Má kàn sáré conclude lórí decision ẹ̀.
bọ́dọ̀ mi ò rò pé mo lè fẹ́ yín o, mi ò rò bẹ́ẹ̀. Àmọ́ bẹ́ ṣe sọ náà, bẹ́ ṣe sọ màá lọ rò.
Ẹ̀ sì bá mi rò náà.
Màá ronú.
All right.
Ẹ ṣé bọ̀dá.
Ó ṣe, ó dàbọ̀.
Fọláṣadé, wọ́n sọ wípé o ò jẹun. Ìrònú ò da nǹkan kan lára. Ìrònú máa ń bara jẹ́ ni. Ṣé o rí pé ìrònú bàbá ẹ̀ ló fàárẹ̀ sí ìyá ẹ̀ lára? Wo nǹkan tó dálẹ̀ fún ìyá ẹ̀, wò ó sì. Wá ń ronú. Kí ló ń ronú fún? Má ronú. Ṣé o ti gbọ́? Ó ti kó ti bá ti tiẹ̀ lọ nìyẹn. Kọ́lọ́hun kó bá mi dẹ́ ẹ sí ni. Ṣé o ti gbọ́? Nítorí ẹ̀ mo ṣe ránṣẹ́ sí ẹ kó make sure kó jẹun tó bá ti délé o. Kó jẹun o. Mi ì fẹ́ kọ̀rọ̀ ẹ dàbí ti màmá ẹ̀ o. Ìrònú ò ṣe nǹkan kan lára o. Ó máa ń bara jẹ́ ni o. Torí ẹ̀ ni mo ṣe ní kó wá yọjú sí mi.
Ṣé mo gbà lájẹ? Ṣé mo dúpẹ́? Ẹ ṣe kó àdúró tí wọ́n kọ́ lè ṣe fún mi.
Ó tún ti ń sunkún ni.
Ìyá mi ò ní bàbá mọ́. Ìyá kan ṣoṣo tí mo gbójúlé pé màá dúró máa dìgbà fún wọn. Àwọn náà ni mo dúró pé nínú èyí. Mo ṣe bá àwọn tí mo ń bá gbogbo ẹ̀ pọ́n fìyà jẹ mí. Èèyàn gidi ni wọ́n. Àmọ́ mo promise màmí lọ́kọ mi. Pé máa ṣe ọkọ mi nínú.
Fọláṣadé, mi ì pè é wá pé kó tún wá sunkún. Ẹ mo advice ẹ kó lè máa jẹun ni. Ẹ mi sọ pé kó wá sunkún dà, má bínú.
Ẹ ṣé mo máa ẹ ṣe alájẹ, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé gbogbo nǹkan, gbogbo àwọn ọmọ yẹn jèrè agbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé.
Mr. Babs.
Tí ẹ lọ àwọn meetings kan, a ní emergency meeting tí ọ̀gá pè ẹ̀ sí ń bẹ̀, but àwọn issues kan jẹyọ.
Okay.
Nínú issues tó lẹ̀ jẹyọ yẹn, ọ̀gá mi mọ orúkọ yín. Nǹkan tí ọ̀gá dẹ̀ sọ yẹn, ó ń dùn wọ́n bitterly, tí wọ́n sọ pé àwọn activities yín these days, pé àwọn ò fi taratara ìgbà títí yín, àwọn nǹkan tẹ̀ ń ṣe yẹn. Èmi dẹ̀ believe pé Yorùbá bọ̀, wọ́n ní kí odi bá gbọ́ ni wọ́n ṣe máa ń sọ létí ọmọ ẹ̀. Ọ̀gá sọ̀rọ̀ kan pé service yín these days, pé àwọn ò fi bẹ́ẹ̀ like ẹ̀ mọ́. So ẹ̀yin làwọn máa ń sá sí abẹ́ tí a bá ṣe ọ̀gá, but now tí ẹ̀yin gbọ́dọ̀ ti ní issue pẹ̀lú ọ̀gá, tí àwọn ọgbọ́n bá wá ní issue tàbá fẹ́ lọ sábà, definitely ẹsẹ̀ wọn gbogbo tí ń mì nìyẹn. Ẹ jọ̀ọ́, ó bá wa take correction sílẹ̀, àwọn ọmọ tó bá ní tẹ̀sán láti
All right.
ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ti gbọ́.
Thank you very much, sir.
Gbogbo I'll do something about it.
Mo ń gbọ́.
We still have 350 bags left, sir.
250 bags of cement, right?
Yes, sir.
Mélòó ló kù tí a need ẹ? Gbogbo nǹkan tá a need gangan náà.
1,500 bags. A máa yọ kúrò ní 350.
I need we have be 1,150 bags, right?
Yes, sir.
Okay, àwọn granite yẹn kọ́.
50 tons, sir.
So kò jù bẹ́ẹ̀ lọ.
Then,
Ìlú náà ní gbọ̀gbọ̀gbọ̀.
a ṣì ní 1,500. So a yọ kúrò ní 3.
1,500. 1,500. That means I look at the can be 1.2, right?
Yes, sir.
Àìwọ̀ òkè pẹ̀lú 50 yẹn àbí?
Bẹ́ẹ̀ni, sir.
Kí ló tún kù tá a tún nídìí bẹ́ẹ̀?
Marble, sir.
Marble.
Bẹ́ẹ̀ni, sir.
Oṣù ọ̀pá need marble yẹn.
Bẹ́ẹ̀ni, sir.
Mo ń gbọ́.
A ní ìdẹ̀sọ́wọ́ àwọn táyà, sir.
Fún kí ni?
A fẹ́ lò sí ìta site ibi tó mi ti ń jẹ
Ìtàbó.
site, sir.
Site wo?
Tọ̀dọ̀ wa tá a ṣẹ̀ṣẹ̀ tán, sir.
Níbo ló wà?
Ibẹ̀ náà la ti ń bọ̀, sir.
Nígbà wo?
Láìpẹ́, sir.
Ìwà ta ni?
Èmi àti yín, sir.
À ń bọ̀ láti bọ̀.
Sori pé o concentrate pẹ̀lú nǹkan tó ń ṣe mọ́. Sorry yourself. Listen, anytime tó bá wà nínú ilé mi àbò wà láyìíká mi tí ojú èmi àti ẹ ò bá dúró níbi tójú ẹ ń ṣiṣẹ́ káàkiri, then you are fired. Ìwọ má kí mi, ẹlẹ́dàá ẹ máa dúró báyìí, ó máa rí bí èèyàn tó máa padà dọ̀bálẹ̀ fún ni pé ẹlẹ́dàá mi má bínú pé mo fìyà jẹ. Nuisance. Gbẹgbẹgbẹgbẹgbẹ. Aṣẹ́wó ojú, alágbèrè ara. No, no, no problem. Ó ti yẹ, ó ti yẹ. Táìmù náà sọ fún àwọn fẹ́ parí ẹ̀.
Àwọn ní ká fáwọn sóyè sá.
Yóò ní bàjẹ́ o. Ìwọ ọmọ tó lọ rẹ o. Ṣọlá kí n mú àdá kí n bẹ́ orí ẹ̀ dànù pẹ̀lú wà wẹ̀rẹ̀ tó wù.
What is going on?
Ẹ ṣe ó mọ̀ pé tí ọmọdé bá su imíkímí, ewékewé náà fi nù dì. Kéèyàn fi ẹ́ síbi tó ti máa jẹun kó dẹ̀ fìgbẹ́ bá bẹ̀ jẹ. Ṣé ẹ kó ṣerú ẹ̀?
Èmi wò pé ká ẹ lọ tààrà.
Òun náà ni mo ń lọ.
Ẹ lọ tààrà.
Àbọ̀ àbálọ̀rọ̀ tiẹ̀. Ẹ jọ sà, àfọ́nbùsọ̀dọ̀ yín ni. A ṣe mistake sí
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ ń lọ.
Yes, sir. Yes, sir. Yes, sir.
ẹ.
I am very busy
Ó sọ fún mi.
and I still have to go to one or two places today. Ọmọ yín lè sọ pa mi dáadáa. Ṣé ti yé yín? You just have to go straight to the point. Kí ló ṣẹlẹ̀? Mo ò ṣe gbogbo bẹ́ẹ̀ sọ yìí sí, ó ti sú mi.
Ok, wá jòsùn máa sọ.
Just go straight to the point.
Òun náà mo fẹ́ sọ yìí sá. Ọmọ yìí ni ọmọ rádaràda yìí.
Ẹ̀hún náà ni nínú ẹ̀ṣọ́ ní ṣókí.
Ẹ náà ṣókí náà mo sọ.
Ó yá.
Òun náà ni mo sọ fún yín pé a ṣe mistake kan sí sáìdì ọ̀dọ̀ yín. Ọmọ wa ó fi style fún ọmọ yín lóyún.
Ẹ mọ nǹkan tí mò ń try láti sọ lẹ́ẹ̀kan. Onídà kí n fi yín lẹ̀ sórí ìjókòó kí n dẹ̀ fi style sọ fún yín pé mo fẹ́ wọlé. Ohun tí mi ń try láti sọ lẹ́ẹ̀kan nìyẹn. Ohun tí ẹ fẹ́ sọ gangan, ẹ jọ̀ọ́ bá mi sọ ẹ jọ̀ọ́.
Òun náà ni mo ti sọ ìsá.
Òun náà sọ yẹn.
Ṣé mi sọ?
Wọ́n ní ó fọmọ yín lóyún sá.
Ìgbà tí ò ń ṣe wípé daddy sick.
Ṣé mi?
Ìgbà tí ò ṣe pọ́n yọnu.
Ṣáwọn.
Ìgbà tí ò ṣe pé bí wọ́n sick, wọ́n ń treat wọn lọ́wọ́, wọ́n wá sọ ọrú yẹn. Ẹ má bínú sàjàre, kí ni nǹkan tẹ́ fẹ́ sọ gangan gangan?
Mi ò. Ó ti sọ.
Àtẹ́bí mi náà sọ fún yín.
Olórí burúkú ni ẹ̀yìn. Àbórí ẹ̀ dà. Wojú mi, ẹ̀rọ wojú mi kò sọ fún mi pé rọ́ làwọn bàbá ẹ̀ pa.
Mọ́mí ẹ̀ máa sá. Wọ́n kúrò sá.
Ọmọ wà ní àkàtà mi. Kò wojú mi kò sọ fún pọ̀tọ́ ni.
Yàtọ̀ kọ́ lójú ẹ.
Sọ nítorí ìfẹ́ tí mo ní sí àbí, mo láǹfààní àti gbẹ̀ ẹ́ sí ọ́fíìsì mi sìn. Ìyẹn ti sọ fún ẹ wípé o lè ṣe nǹkan tó bá wù ẹ́.
Torí ẹ̀ náà mo ṣe ní.
Tó o bá pẹ́ lórí ìkúnlẹ̀ yìí, wọ́n á gbókùú ẹ̀ kó bẹ́ẹ̀.
Ṣadé! Ṣadé!
Ó ti tóṣù mélòó?
Màá gbá etí ẹ̀, mo ló ti tó oṣù mélòó? Ṣé lóòótọ́ ló fẹ́ ọ̀bọ yìí? Òun oṣù mélòó ni bọ̀bọ̀ yìí ti fún ẹ?
Fẹ́ra yín, right? Ṣé lóòótọ́ ni? Òótọ́ lẹ̀ fẹ́ra yín. So wọ́n fi ọmọ tì mí. Gbogbo àwọn èèyàn mọ̀ pé mo possible kí n má lè bí lóòótọ́ mọ̀, wọ́n rí gẹ́gẹ́ bí ọmọ mi. Ó lẹ́yìn náà fi láǹfààní àti wá bá mi sí tẹ̀ fi ń bẹ̀bẹ̀. Ọmọ dẹ̀ lóyún mọ́ mi lára. Bí mo ṣe kàwé tó, bí mo ṣe jáde tó, ọmọ lóyún mọ́ mi lára, right? Mo kí yín gbà tẹ wọlé lẹ́ẹ̀kan, right? Mo ṣe yín bí àgbàlagbà, ẹ̀dẹ̀ jókòó bẹ́ẹ̀. Ẹ mọ Gàbàrí.
Sokoto sà.
Ẹ mọ wọn, kí ló máa ń dà? Púpọ̀ ní wọ́n máa ń da màlúù. Kí ló fi ń dà? Sọ̀ndà. Èmi ní Gàmbàrí báyìí. Sọ̀ǹda mi wà lókè. Tí n bá mú sọ̀ǹda mi bọ́ sílẹ̀, màá sọ yín di màálù akọ, màá sọ ẹ̀yin di màálù abo. Hey! Ẹ mọ bí sọ̀ǹda ṣe ń rí lára màálù. Ẹ pariwo wúrú. Bẹ́ẹ̀ ni màálù yín ló dún mọ́ náìsì lóòótọ́ o. Sọ̀ǹda ni mo fi ń náìsì, mo bọ̀.
Ṣé rí bọ́kọ mi ṣe wà yẹn, kò kí ń bínú bọ̀ tó bá bínú lẹ̀kan, ilé lè wó, mọ́tò gan omi lè gbé lọ. So mi ìfẹ́ wàhálà fún ẹ̀yin gan, but ẹ ṣáà ṣe sùúrù bẹ́ẹ̀ jókòó yẹn, má jókòó taratara o, because bó ṣe lọ sókè yẹn torí tó bá padà wá báyìí padà bẹ́ẹ̀ ò ní da rárá. But ọkọ mi ni èmi mo ní nǹkan mi, jẹ́ lọ bá sọ̀rọ̀. Ṣe ti gbọ́? Mo ń bọ̀.
Daddy, ṣe rí bẹ́ẹ̀ ṣe gbọ́rọ̀ yẹn kalẹ̀ fọ́gà, òun ló jẹ́ kán bínú. Ọ̀gá òun ṣe ẹni tó ń sáré ń bínú bẹ́ẹ̀. Ẹ bá ti jẹ́ kí mummy come in, presentation tí wọ́n á tún better.
Ìwà òkè ẹ̀rọ tó ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ yẹn ti ṣá.
Farabalẹ̀ jáde, wọ́n ló ti lọ òkè. Tó bá dé, ìwà àti mọ́mì ẹ farabalẹ̀ kẹ́ dúró bẹ̀. Mo gbọ́ jẹ́ kí sáyé ti kọlù wọn.
Nígbà tó ní gbogbo ẹ̀ tẹ́lẹ̀ àbẹ́ mi pé kílẹ̀ mú sàlẹ̀.
Ìdàkùn, ṣé gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí ọ́fíìsì yìí, ṣé kò tó àkíyèsí ṣá? Ẹ rí wàhálà gbogbo tó ṣẹlẹ̀ ní ọ́fíìsì yìí ṣá?
Kí làwọn nǹkan tó ṣẹlẹ̀?
Ẹ ṣé ọmọ ọ̀gá tí Mr. Tayo fún lóyún, ṣé kò tó àkíyèsí ni?
Wá, kí ló kan àwa pẹ̀lú ọmọ ọ̀gá tí Táyọ̀ fún lóyún? Kí ló kàn wá?
Wọ́n ní pé ara lè rẹ̀ ẹ̀mí kan ara lè rẹ̀ ẹ̀mí òkú lè dúró ikú kan lè kó wọ́n sí gidi.
Ẹ̀gbin wà lára ẹ̀ báyìí. Ẹ̀gbin ò kan èmi ò tí ẹ̀gbin bá kan wọ́n. Let me tell you something. Àti ṣẹ́bọ̀ àti ṣùgbọ́n àti wáyé báàrí láàrin. Ọlọ́run tí ó ti wà nínú àkọọ́lẹ̀ wípé Mr. Tayo ó máa fún ọmọ ọ̀gá lóyún. Ẹ wo bí ẹ̀dá kẹ́ni ẹran tara yín.
Ọ̀rọ̀ yìí ti yé mi. Kí ni ìyàtọ̀ ọ̀nù ẹ̀yin méjèèjì? Kò sí yàtọ̀ ọ̀nù yín. Orí nǹkan tó bá jẹ́ iná ẹ̀yin ló ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ àgbà ọ́fíìsì yìí lọ ìwúrò bòrò.
Èmi ló ń bá.
Doctor, ṣé ẹ dẹ̀ ṣú nǹkan tó wà nínú ìkíní yìí?
Honourable Mrs., a ò lè parọ́ fún yín sẹ́yìn.
Ẹ dẹ̀ ṣú ọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ti ní oyún ọ̀sẹ̀ 6.
Ah, doctor, ṣé èmi lọ́lọ́run ṣe léè fún? Ṣé pé mo ṣì máa dọlọ́mọ láyé ṣá? Ah, tó bá yẹ kó sọ fún mi ni màá sọ pé rọ ni. Ẹ doctor, ah, mo ṣoríire. Ẹ èmi láyé mi, ọkọ mi lé ní ṣá. Ẹ tún mi gbé la máa padà ṣe lálẹ́. Mo ṣoríire.
Honourable Mrs., nísìnyí báyìí, mi ò ní fẹ́ kẹ́ máa ṣe àwọn iṣẹ́ tó bá wù, iṣẹ́ tó bá láì mo fẹ́ kẹ́ máa ṣe.
Tó bá pè yẹn ni ẹ gbàgbé, ọkọ mi ò kí ń fún mi ní stress ní iná yín gan, kò sí wàhálà. So ó yẹ sọ fún mi tó bá tún wá rí pé mo ti wá lọ taking kí lẹ expect.
And ẹ jọ̀ọ́ ṣọ́ra fún ooru, ẹ máa wà níbi tó bá kú please.
Ẹ má tún worry nípa yẹn náà. Tó bá jẹ́ yẹn ní ojoojúmọ́ ni màá máa ṣe treatment mi. Ah, mo dúpẹ́ o. Ẹ kúlé o. Ṣé o okay? Báwo ni everything?
Ó ti jókòó lé ọmọ ara ọ̀.
Inú mi ń dùn mí. Ọkọ mi, guess what?
Kí ni nǹkan tí mo fẹ́ Gẹ̀ẹ́sì nínú nǹkan tí ò ń tọ́ láti sọ?
Ṣoríire o, ẹlẹ́dá mi, mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́ ó yà náà.
Èmi ò mọ̀, àló sọ pé òun lọ sí ọ̀dọ̀ mi pé kò dẹ̀ sí nǹkan méjì tẹ́yìn méjì ọmọ ń fàjọ ọ̀rọ̀ business lọ. Bóyá owó kan tó ti dé nsìn wà dẹ̀ jẹ́ kí n mọ ètò máa fẹ́ mi bẹ̀ ó tán àbí?
Ètò ìjọ owó lọ ló dé yìí o.
What is it?
Ah, ọ̀dọ̀ rẹ̀ ni mo wà lóòótọ́. Mo ní gbà kọ̀ tí mo máa débẹ̀ ń báyìí sí ayọ̀ ni o.
You are in hospital already. Are you sure?
I'm very sure.
Now you are pregnant.
Yes, 6 weeks. Ní ọ̀sẹ̀ 6.
Are you sure? Ó ti lóyún.
Tí lóyún.
Ọlọ́run máa tóbi o.
No.
Ọlọ́run máa tóbi o. At last. Ọlọ́run máa tóbi o. Ọlọ́run máa tóbi o.
Ọlọ́run tó.
So bọ́lọ̀ ṣe ṣe nǹkan rèé.
In fact, ó yà mí lẹ́nu.
Ẹ orin tó wá dálẹ̀ kan, ìwọ kọ́ ló yẹ kó o kọ, èmi ló yẹ kí kọ́kọ́ gbé orin yẹn.
Àbọ̀ àjọ sóríire ni nà ó.
Àjọṣe ni o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi.
Ẹlẹ́dàá wa àdúpẹ́ o.
Ó bọ̀kọ́ tí màá ṣe, mo ní láti bá èèyàn kọjá seriously.
Kí ló dé?
Àtàárọ̀ ni mo ti wà down nínú ilé. Tó kí mo sọ fún ẹ pé mo fẹ́ jáde. Àbí? So kábí yẹn ti wà ń sìn, inú mi àti ẹ̀ ti dùn, má ti gbọ́. Mo bọ̀, mo bọ̀, mo bọ̀. Mo ní láti lálé. No, mo ní láti lálé èèyàn.
Kò yẹ kó jọ́rọ̀ èmi náà. Nígbà àkọ́kọ́ mi, really appreciate everything tó ṣe fún wa. I like iṣẹ́ yìí because wọ́n lọ́mọ tó bá iṣẹ́ yìí kó mọ lásìkò gbà. Nǹkan tí mo kò fẹ́ sọ fún ẹ. Ọkọ mi ló rán mi, mi kọ́ mo rán ra mi. Yá, ṣé ó ní gbogbo apartment yìí fún wa àtìyàwó ẹ̀?
Gbogbo ẹ̀ mọ́.
Yes.
Ẹ ṣé gan mọ́ mi. Ẹ ṣé gan.
Ah, kò lè tó bẹ́ẹ̀ yẹn, kò lè tó bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé.
Ṣé mo fáwọn àgbàlagbà máa ń pòwe kan pé ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó máa lásìkò gbádùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìdáná ọmọ tó bá ṣe dáadáa síyàn kò yẹ kó jìnnà síyàn rárá. So that is why tí màá tọkọ mi fi jọ rò pé tẹ́ bá wà níbí báyìí, á lè máa mójútó yín.
Bẹ́ẹ̀ni. Wọ́n mi ṣe rí tẹ́ bá gẹṣin inú mi, ẹ ní kọsẹ̀ rárá. Inú mi dùn gidi gan ní tẹ́ ẹ ṣe fún mi, ẹ jọ̀ọ́. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ dájú. Ẹ ṣé gan.
Ọ̀rẹ́ sì sọ̀kùsọ̀ lára. Wọ́n ní ròdì máṣọ rárá aṣọ mọ́dì, ṣé bí kìdí má kàn gbófo náà ni? Ṣé bóun ló nílé ẹni tó rí ẹni òun ló ní gbogbo ẹ̀? Ó tiẹ̀ fi dání fi pé èyí ni. Kò ní ṣe kó bẹ́yẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa sanwó ilé, kò yẹ kó bẹ́yẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa sáré kiri. Mọ́tò ti gbé mọ́tò fún ẹ ọ̀rẹ́dì, eléyìí náà dá múlẹ̀ tí mọ̀ pé ńgbà tó bá tún yá àtúgbò ètò ìjẹ́lé lọ fún ẹ. So kí láwa ń bá ká? Ó dà.
Ẹ bá mi sọ fún dájú.
Ìyá Táyọ̀, wọ́n ti pé bàjẹ́ bẹ́ẹ̀. Má bínú o, sórí àwọn kankan wà tí ó gbé fara balẹ̀ Táyọ̀. Táyọ̀, ìrònú mọ́dẹ ó fẹ́lẹ́. Wò ó, sórí ọkùnrin tó bá ń sun ilé àná, tó bá ti kú, ó lọ́ máa gbé òkú ẹ̀ jáde látòjú wíńdò. Tóbìnrin bá ń sun ilé ìyàwó ẹ̀, orí àkìtàn ló sùn. Kò bá àṣà àti ṣe Yorùbá mu. Ok? Wò bí my dear, èmi àti ìyá ẹ̀ á bẹ̀rẹ̀ from the scratch. Tí ò sí gá, tí ò sí go, kò sí síkírù, kò sí síkírà. Nígbà tó bẹ̀rẹ̀, àdẹ̀wà báyìí lórí. Ok? Òkè òkú lòkú rè bá bọ ọmọ ló lọmọ. Sọ fún yín bàbá ìyàwó ẹ̀, ó sì sàmẹ́. Kó yọ̀ǹda ìyàwó ẹ̀ fún ẹ, kó jẹ́ yàrá kan ní kó lọ máa kó lọ rent. That is what we call dignity. That is what we call integrity. Bàbá.
A sọ pé ẹ̀ sọ dáadáa o, àlẹ́ ẹ̀ sọ dáadáa.
Ṣé rí òkú àná kan wọ́n ń gbé fo wíńdò, ẹni tó ń sorí àkìtàn ló ń sún. Ṣé rí gbogbo yẹn nǹkan àtijọ́ ni o, you are spoken well, but ṣé rí gbogbo ìtẹ̀ sọ nǹkan àtijọ́ pátápátá ni. Ẹjọ́ tó bá jẹ́ pé Dangote lọmọ yìí fọmọ ẹ̀ lóyún, tí Dangote dẹ̀ insist ní tókè o, ẹ máa gbélé mi lẹ́ǹkùlé. Ẹjọ́ ṣé gbogbo sórí tẹ̀ sọ yẹn máa sọ?
Well, nígbà tá a bá dé bridge yẹn, we know how to cross it. Jẹ́ kọ́ ọmọ wá fọmọ Dangote lòyún náà. Nígbà tá a bá wá dé level yẹn gangan, àmọ́ tó bá ṣẹlẹ̀. Ayọ̀, gbọ́n tí mo sọ fún ọ. Your boss is not Dangote, àbí?
No.
Lọ rent ilé pẹ̀lú ìyàwó. Okay? You are my boy. Come, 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 come. Let me tell you something. Ṣé rí ọpọlọ obìnrin? Ọpọlọ obìnrin ló lè fi ọpọlọ ọkùnrin. You are a man, I'm a man.
Kí lẹ̀ sọ?
Hmm? You are a man, I am a man. Okay? Do as I say. Okay? God bless you.
Ọlọ́run.
Mo fẹ́ sáré jáde o.
Ta nìyẹn? Ah, Uncle T. Uncle T. Mo wà ókè. Ẹ ṣọ́ọ̀pù lọ gbà á. Ẹgbẹ́ sígẹ̀.
Ṣọ́gà wà ní.
Ẹ ọ̀sìn lé bọ̀ màdámù àlè.
Mo ń bọ̀, mo ń bọ̀ wá.
Kò sí wàhálà, ọmọ ọ̀pẹ máa mú fún mi.
Táyọ̀, báwo ni? Àkójọ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú mi.
Báwo lẹ́bi sùn?
Ó fine. Jọ̀ọ́, mo fẹ́ wá discuss issue kan pẹ̀lú daddy.
Ṣé kò sí?
No, kò sí problem rárá.
Àbọ̀ kò sí nílé báyìí.
Bóyá kí n kúkú bá yín discuss ẹ̀. Lórí issue ilé yẹn mọ́ mi, àwọn àgbà máa ń pa òwe kan kó má ṣe bí òwe lójú. Wọ́n ní tí èèyàn bá rí lókè, á fún ara rẹ̀ wọ̀nyí. Mo bá àwọn parents mi discuss ẹ̀, but daddy mi ní contrary opinion sí ti yín.
Kí ló dé?
So, point ibẹ̀ ṣá ni pé ká try láti mú ìyàwó mi ká lọ dá wà níta. We want to be kind of independent.
Kí ló dé?
Mi ò ní fẹ́ ká tún máa jẹ́ liability fún yín. Mo fẹ́ ká ìfẹ́ tún máa wá assist wa torí ẹ ojú yóò ní gbà times tá a bá ní little òun mo ní kí wọ́n á sọ fún ìfẹ́ bá mi jíṣẹ́ fún dájú.
No problem, tó bá dé bóyá ìfẹ́ nìyẹn, máa sọ fọ́kọ mi tó bá dé.
Bẹ́ẹ̀ni, ààrẹ ṣe gan okay mọ́.
Ṣé ó ti ń lọ nìyẹn ni?
Ẹ bẹ́ẹ̀ ni,
Jẹ́ ń bí ẹ dání dẹ̀.
kò sí problem ma. Thank you. Ẹ ṣé mọ̀.
Gbogbo effort mi láti jẹ́ kí Ṣadé má kúrò nínú ilé wa, kò sí kankan bẹ́ẹ̀ tí ó yọrí dáadáa o. Ọkọ ẹ̀ ó sọ wípé àfi dandandandan kó kúrò ní ọ̀dọ̀ mi. Yóò kó sọ rudely, kò yé yín sí, torí ọmọ dáadáa lọ́kọ, ọmọ dáadáa níyàwó. Láàárín èmi àti yín dáadé, ìyàwó ẹ̀ ti lóyún. Nígbà tóbìnrin bá lóyún, ìbọ́dọ̀ ọkọ náà ló yẹ kó wà. Ẹ̀yin lè dẹ̀ sọ wípé kò gbọdọ̀ kúrò ní sàkání wa.
Ọlọ́run sọ bẹ́ẹ̀.
Thank God pé jẹ́ kí n mọ̀ wípé nípasẹ̀ wípé kí n ṣèyàn lóore, wípé ọmọ yẹn wà lọ́dọ̀ mi, ìyanu á ṣẹlẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìyanu ṣẹlẹ̀. Ìyàwó tèmi náà ti fi inú ṣoyún báyìí.
Láyé àtàlàfíà.
Báwo la ṣe fẹ́ ṣe tó bá kúrò nínú ilé wa, ṣé wàhálà ò ní ṣẹlẹ̀ báyìí?
Ọ̀nà rẹ̀ kò sí wàhálà kankan. Ọ̀nà àbáyọ ti wà. Ṣé bí ọmọ tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀, ọkọ ẹ̀ kọ́ńpìlì ló ti ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ni,
Kò sì fi kọ́ńpìlì yín sílẹ̀.
ọkọ ẹ̀ wà active gan.
Ìyàwó ẹ̀ ló sì fẹ́ mú. Kò sí wàhálà. Tẹ́ ẹ bá ti ń rí ọkọ ẹ̀, ẹ̀ ń rí ìyàwó mọ́ lára.
Ọkàn mi balẹ̀ báyìí.
Kò sí problem lórí gbogbo tẹ́ tí wàá ń dáwọ́lé kékeré tí yóò níwájú Olúwa o. Tí ẹ bá ti ń fojú rí Ọlọ́run àlàyé ń gbọ́, gbogbo nǹkan yẹn máa lọ sí dédé. Àmọ́ o, n tó ń da ó ń fàdúrà o, n tó sì kù díẹ̀ náà ó ń fàdúrà. Ẹ̀yin àti ìyàwó yín ẹ gbọ́dọ̀ gba àwẹ̀ ọlọ́jọ́ 3 láti jẹ́ pé nǹkan rere tó ti wà lọ́wọ́ yín kó wọ́n bá bọ́ sọnù. Lágbára Olúwa, Ọlọ́run á sì dá yín lóhùn.
Gbogbo ìgbà náà là ń gbààwẹ̀.
Á dára.
Mo tiẹ̀ máa ń kọ́ṣọ́ ẹ̀ náà lórí ọ̀rọ̀ oyún tó wà nínú ẹ̀. Time to time, mo dẹ̀ lè máa.
Nílé. So with that, màá tún máa rí Ṣadé. Yes. Ṣe rí ọjọ́ tínú mi dùn jù láyé, òun ni ọjọ́ tí mo padà pàdé yín lẹ́ẹ̀kejì. Ṣé mo fẹ́ kọ́kọ́ ọjọ́ tí mo pàdé yín mi ò fi bẹ́ẹ̀ káyé kọ́. Àmọ́ bẹ́ẹ̀ ni mo gba nọ́mbà yìí, mo dìídì kọ sínú dáárì mi ni pé ọjọ́ tí ìgbàlà, tí ìtúsílẹ̀, tí oríire tó wọ inú ilé mi wà mo lọ́jọ́ yẹn.
Ọlọ́run ni èèyàn kan àwa náà kọ́.
Ẹ ṣe gan dáadé nípa tàdúrà àti àwẹ̀ àgbà. Thank you so much. Ọkọ ìyàwó. Ó jẹ́ ọmọ ẹ̀wò.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n ṣe ń gbójú ẹ̀ náà.
Ọ̀ngọ́jọ ẹ̀. Kò dẹ̀ sí nǹkan kan tó lé bẹ́ẹ̀ náà ló di ẹ̀ ń sìn. Òbí tó o bá fẹ́ kájà, gbogbo nǹkan tó wà nínú list yẹn ló bá ta, gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ get, gbogbo ẹ̀ pátápátá ló gbọ́dọ̀ get. Okay?
Yes, sir.
Oh yes. Brother.
Ṣé mo fẹ́ suggest ẹ lè ṣe favour mi, bóyá ẹ lè bá mi reduce àwọn nǹkan kékeré kankan.
Oh, meeting tí wọ́n send memo kan ṣe, right?
Bẹ́ẹ̀ ni sir.
Time wo náà pé meeting yẹn lọ́tùnla yẹn?
4:30.
We are be 4:30, right? Àwọn BTM bá mi wá fáìlì wọn ṣiṣẹ́ lórí nǹkan tí a fẹ́ bá wọn sọ.
All right.
Ìyẹn ní ọ̀túnla yẹn.
Okay, sir.
Okay.
All right, sir. Thank you, sir.
Dínú ẹ̀kọ́ dínú ẹ̀. Ti dínú ẹ̀ àbí tó bá sọ́tọ̀ máa tún hàdì. Ní kẹ́ dúró bí kẹ́ má kúrò bí ìfẹ́ tó fi yín kó bá mi. So far so good. Mo really appreciate the effort you gone, seriously. Okay. Òun náà ni mo ṣe gbọ́ mi. Òun náà ni mo ṣe pè yín. Má bínú. Mo pé by this time ìwọ ti yẹn enjoy pẹ̀lú ọkọ ẹ lé. Àbí ẹ bá ti wà ní leave báyìí, ẹ ti sá kúrò níbi iṣẹ́ nìyẹn. Àbí wọ́n kọ́ ni? Ìwọ tó bá wà lọ́fíìsì tó máa dress corporate, tó máa lọ tó máa bọ̀ suit ẹ wọ́n máa já lálálálá ni. Ṣé wọ́n rèé? Ah, ok, no problem, kò sí wàhálà. Ẹ ṣe gan, mo dúpẹ́. Tí wọ́n bá padà sọ́fíìsì, sọ fún Ṣẹ̀yẹ pé mo ní láti rí. Sorry, máa ní láti travel. Ó dẹ̀ máa tó bí àbí 6 months tó máa lò ní ọ̀hún yẹn. Lóò kò sí problem kankan pẹ̀lú complaint tó ti yé yín. Àwọn tó máa handle ẹ̀ wọ́n ti wà. Kò sí problem kankan. Wọn kò very soon náà ti bá padà dé, àjọyọ̀ ọlọ́mọdé ìyẹn náà wà ń bẹ́ẹ̀ lọ́tún lọ́sì tí a máa jẹ. So mo kàn fẹ́ commend effort yín àti one or two things náà. You see, in any position tí èèyàn bá wà, ó dáa kí èèyàn máa ràn yàn lọ́wọ́. Ok? Ó dáa kí èèyàn gbìyànjú láti máa kóyàn mọ́ra. Àbí ní ọ́fíìsì tá a wà yẹn, ǹjẹ́ nìkan kan nu yín béèrè kankan lọ́wọ́ mi rí tí mi ò ṣe? Àbí mo wà kan sẹ́nìkan tí ò fẹ́ darí ẹ sọ́ọ̀sì o? Ǹjẹ́ anybody wá bá mi fún one or two things tí mi ò ṣe rí? So ẹ gbìyànjú láti mú yẹn láti ara mi náà. Straight to the point, lẹ́yìn pé mo travel àti ètí mo sọ yìí. Ok, àwọn iṣẹ́ kọ̀ọ̀kan wà tí a fi sílẹ̀ tá ò ṣe tí mo fẹ́ kí a bẹ̀rẹ̀ iṣẹ́ púpọ̀ lórí ẹ̀. Fáìlì Adéògùn.
Òrìkọ́ ìwà bẹ̀.
Kékeré kọ́ o, àpò oríire akọ̀ǹgà.
Kékeré kọ́ wo. Sórí ilé tí wọ́n bá ti kọ́ ní White House, tí wọ́n bá ti kọ́ ní White House báyìí lé kìíní. Orí òdì sẹ́ẹ̀tì burúkú.
Ó try, ó try, ó try, ó try, ó try, ó try.
Ó gbà gbà síbẹ̀. Congratulations. Mo bí èmi ní ọ̀bùn. Tẹ́ bá fẹ́ sọ̀tọ̀dọ̀ mi, tẹ́ fẹ́ kọ́lé tọ̀dọ̀ mi àti ẹ̀ wọ́tà kọlọ̀ ní kẹ́kọ̀ọ́.
Congratulations. Ọlọ́tí ló lọ gbé wáyẹ o. Màá mú ọtí yóò sí bí lónìí. Kí ló ṣẹlẹ̀? Kí ni?
Kí ló ṣẹlẹ̀?
Kí ni omi mọ́ o? Wọ́n sọ ojú báyìí. Mo báyìí kò yé mi o.
Wọ́n èso òkú ẹ mọ̀ sá fún mi. Wọ́n èso òkú, kí ló dé tẹ̀ ń sá fún mi?
Kò yé mi mọ́ o. Ta kí ni?
Alájà sọ fún mi pé mọ́mí ti kú ni.
Fọláṣadé, wọ́n sọ wípé o ò jẹun. Ìrònú ò da nǹkan kan lára. Ìrònú máa ń bara jẹ́ ni. Ṣé o rí pé ìrònú bàbá ẹ̀ ló fàárẹ̀ sí ìyá ẹ̀ lára? Wo nǹkan tó dálẹ̀ fún ìyá ẹ̀, wò ó ń sìn. Wá ń ronú. Kí ló ń ronú fún? Má ronú. Ṣé o ti gbọ́? Ó ti kó ti bá ti tiẹ̀ lọ nìyẹn. Kọ́lọ́hún kó bá mi dẹ́ ẹ sí ni. Lọ ti gbọ́. Nítorí ẹ̀ mo ṣe ránṣẹ́ sí ẹ kó make sure kó jẹun tó bá ti délé o.
Èmi ò kú o, àyè ni mo wà. Mọ́mí ò ti báwo.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Rárá, síbo. Wọ́n kọ́ lè jẹ́ màmá ẹ, báwo ṣe máa jẹ́ màmá ẹ, ṣé wọ́n kọlà ni?
Ìyá tó bí ẹ̀rìn, ẹ wá rò kò tí kú. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Èwo òkè tẹ́tù yẹn, òjò bá kọ́ bá ní owó àmì rẹ̀ wò èso.
Daddy, wọn ò kú, wọn ò kú.
N ò kú, àyè ni mí.
Alájà, kí ló dé, kí ló ṣẹlẹ̀?